Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tá a bá ń jà bí ìka kúkọ́, ẹni ó ṣerú èyí ò bẹ̀rù àtúbọ̀tán. Ká tó tọmọ ẹyẹ lọ́fà, ó yẹ á ronú ká fọ̀rọ̀ rora ẹni ká tó jáni sólókolobo. Ọlọ́run kọ́, ọmọ ènìyàn ni ò jẹ́ kígi àràbà ó pẹ́ nígbó. Ọmọ aráyé sá ní í ṣe bí ènìyàn ní í ṣèkà. Ẹgbọ́n náà, ṣé Oyèdèjì Emmanuel Ọládàpọ̀ ti lọ ńlẹ̀ yìí náà nù ní? Ikú dóró, irú ikú wo ló wọlé tó sì pọmọ ológo? Ọmọ ti kú nígbó, ìyá ò gbélé gbọ́. Ìbànújẹ́ ńlá ló jẹ́ kí mọ̀jèsì ó tójú ìyá gbọ̀run lọ. Kò wé ètò ké lórílẹ̀ Òwu yìí ò ha. Ẹgbọ́n náà, ta lẹni tí ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sínú mọ́lẹ̀? Ẹ̀sà ti pa o, ẹ̀sà ti pọ̀ Oyèdèjì Ọládàpọ̀ Emmanuel. Mo ní Ọládàpọ̀ ti dágbére fún wa ńlẹ̀ yìí. Igi dá ojú tẹni tó lè gbẹ̀mí tí ò lè jí, ojú ta láwo tí ń pani, ojú tó oníṣègùn tó pani tí ò sì lè jí sáyé mọ́, ojú tí oníṣẹ́ bóra tí ń rán mọ́nìyàn sọ́run àrèmábọ̀. Ṣé ẹ fẹ́ gbọ́ ohun tó dá wa lójú ni? Kò sẹ́dá tí ń bẹ láyé tí ò ní padà wá tọ́kúlá. Bẹ́ẹ̀ lọ́gọ́rin 3,000 ọdún láyé, ikú lọ̀rẹ́ rẹ yóò pani dandan lọ́jọ́ ọjọ́ kan. Ẹ sọ fún ṣèkàṣèkà ènìyàn pé ran ẹ̀dá kan ò ní padà wá dọ́ta sáyé. Níbi tẹ́ ẹ rán ọmọ Oyèdèjì Ọládàpọ̀ Emmanuel, ẹ̀yin náà ó padà síbẹ̀. Àyìn ẹja ńlá ló lọ lómi, òpó sánmà ló yẹ lulẹ̀. Ìlú orílẹ̀ Òwú kan gógó, Ọládàpọ̀ ti sílẹ̀ ọ̀run wọ̀ orí kú sójú. Sẹ́ni ayé ti gbára lémọ̀ ti gbèkuru jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra. Kílẹ̀ pọ̀ ṣe? Kí lohun tó fi sẹ̀yìn tẹ́ ẹ̀ sí ro ti ànábì kan òjíṣẹ́ ńlá? Kí lohun tẹ́ ẹ̀ pọ̀ ṣe fún yín tẹ́ ẹ̀ lérò ti Jésù Kristi ọmọ Màríà? Hey! Kò burú o, ilé ayé sáré rọ́mọ ọ̀run ògbèké. Bàbá onílù yín ti ń lùlù ká ilé àwọn òkú tó kú. Mo ní ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tọ́mọ ará yóò mọ béèrè ilé bàbá onílù tó gbọ̀run alákejì lọ. Ayé gbẹgẹ́, ayé gbẹgẹ́, ẹ jẹ́ rọra ṣe. Ikú tó pa Oyèdèjì Ọládàpọ̀ Emmanuel ní ó pẹni tó ṣe sábàbí ikú òjijì, àṣírí ló jẹ́. Gbogbo mọ̀lẹ́bí Oyèdèjì Ọládàpọ̀ Emmanuel pátálà kí o ẹkú lédè kú àsẹ̀yìndè. Ẹgbọ́n náà, irú ikú wo ló pọkọ àti ìyàwó tó sọ ọmọdọ́mọ òrukàn? Ikú ọ̀hún rúkọ wá lójú. Oyèdèjì Mojísọ́lá Akíntóyè, bó o bá ti dọ́run kó sọ̀run re. Ikú tó pa yín, gbogbo ayé ló ń sun bíi tóótó. Ká ní gbólóhùn aṣọ pẹ̀lú àwọn ajúnilọ kí wọ́n ó sì lérí pé àwọn ó jàkàrà ọmọlàkejì sówó tọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ la gbọ́ tí gas explosion búrẹ́kẹ́ tó pa tọkọtaya. Ṣẹ́ wá rí pé ayé ń ṣe bí àjẹké lánàá, ọmọ sì kú lónìí. Ẹgbọ́n náà, ta ni òòṣà ìmọ̀pájẹ́ àná tó ké tó ló pọmọ kókó dànù? Àyàn ọmọ aráyé burú o, ọmọ aráyé burú o, kódà wọn bùgìrì. Àwọn gan la rí bí ẹni èṣù alagbalúgbú omi sálàmọ̀ fáráyé. Báàrẹ̀ ni ó ṣẹ̀ wọ́n ìlérí kí wọ́n sì domi ayé kí wọ́n gbé wọn lọ ni wọ́n ń lé kiri. Wọn kì í jẹ̀bùrẹ́ awo olùgbẹ̀bẹ̀ mọ́wọ́ lẹ́rán. Báwo la ó ṣe wá ṣe tá ò ní jẹ̀kanra? Ayé burú, ayé tí ń múni bí ooru. Gbogbo ọmọ bíbí orílẹ̀ Òwu níṣẹ́lédè lẹ́yìn rẹ̀, ọkọ Oyèdèjì Mojísọ́lá, ohun tí wọ́n bá ń jẹ lálákejì ni ó bá wọn múyàn láàyò. Gbogbo ìjọ Anglican tí ń bẹ lórílẹ̀ Òwu, ẹ̀ ńlẹ́ o, a ò ní rírú èyí mọ́ o. Mẹ́bí Oyèdèjì Ọládàpọ̀ Emmanuel kò lóhun òṣèkú aya mástà mọ́, ikú sáà ló yọ ọwọ́ rẹ̀ nínú àwo táǹgànran. Kọlọ́run ó bá wa tẹ́ tọkọtaya sáfẹ́fẹ́ eré. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ń bẹ lórílẹ̀ Òwu la kí ẹkú aráfẹ́rakù àjálù tó ṣẹlẹ̀ fọlọ́gùn ọmọ ọmọ ológo kan ò tún yọ bí ọwọ̀ láàrin yín mọ́. Gbogbo yín pátá la kí o, ẹkú aráfẹ́rakù Ọládàpọ̀ Emmanuel Oyèdèjì. Kọlọ́run ó ṣekú nísinmi fún tọkọtaya, ẹ bá mi sàmí ẹ̀. Gbogbo ìdílé Dàpọ̀, ẹ ò ní rírú eléyìí mọ́ o. Ikú òjijì ò ní pa yín mọ́ lórílẹ̀ Òwu, ẹ sàmí kó o yáyá. Gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́, iná orílẹ̀ Òwu kì í nípèníjà lójú Ọládàpọ̀ nígbà tí ń bẹ láyé. Ẹgbọ́n náà, ó kẹni tó mọ̀ bá wa ṣe, inú òkùnkùn biribiri ni kó wá ti mọ̀ sọlá. Ayé ń ṣe bí. Ẹgbọ́n, níbo láti rẹ́ni re bí ìtọ́ládàpọ̀ lókè èèpẹ̀? Kọlọ́run ó mú wọn kẹ́ o, kọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ eré. Ẹ̀gbẹ́ Jésù Kristi ní ó jòkó kẹtẹ̀ǹfẹ̀. Dr. Ọdẹ́sọ̀mí Samuel Òkìkíọlá, ẹkú lédè ẹni pàtàkì tó fọ́rú. Ọdún àjìnà síra, gbogbo gudugudu méje tó gbéṣe la rí, ohun gbogbo ló yé Olúwa.
Mr Owólabí Ògúnkànmí James táwọn ayé ń pè ní last born, akínyìn o, ẹkú lédè kú àsẹ̀yìndè. Pásítọ̀ Adédìgbà Olùsẹ̀yẹ Peter, ẹkú lédè Ọládẹ̀pọ̀, ẹ ò ní firú ẹ̀gbá báyé bá ń jáyé. Ọmọọba Adégúnjú Adéṣọlá Ọ̀jí Òwu, ẹkú ara fẹ́rakù ẹni rẹ tó lọ. Ojúro tó tó o, ọmọọba Adégúnjú Ọ̀jí Òwu, ó sùn bíi tòótọ́ lọ́gán tó gbọ́ pọ̀rẹ́ rẹ̀ yìí fọ́rú. Ọ̀jí Òwu, dákúndábọ̀ máràrò kan ayé tẹ̀sìn ò jẹ́ ìrù díẹ̀ jẹ́ lórí ọmọ lágbára Ọlọ́run. Ọmọ tó lóògbé fi sílẹ̀ àdìrúdigba, wọn ò ní sánkú. Ọ̀jí Òwu ńlẹ́ o, ọdún àjìnà síra ẹ̀ ní rógun àkúfà. Mr Wálé Ọláwùmí o, Mr Wálé táwọn èèyàn mọ̀ sí Wálé Ẹ̀gbá, ẹkú lédè tọkọtaya tó lọ. Madam Babalọlá Fikáyọ̀ Ọláwùmí o, ẹkú lédè kú àsẹ̀yìndè. Pásítọ̀ David Ẹ̀mọ́nìnà, olùṣọ́ àgùntàn ìjọ Anglican tí ń bẹ nílùú Orílẹ̀ Òwu, ẹ̀ńlẹ́, ẹkú àsẹ̀yìndè Tọ́ládàpọ̀ Emmanuel. A ò ní rúrú èyí mọ́ nínú ìjọ Olúwa. Ikú ọ̀dọ́ ti dèèwọ̀ lórílẹ̀ Òwu, wọn ò tún sánkú mọ́. Bá ààrẹ ni tó rokú ikú kan sí wọn, olúwa rẹ̀ ò rèwàlẹ̀ àṣà. Ọmọọba Olúmúyíwá Adéjọbí, ọ̀kan gbòógì tí ń bẹ nínú ìjọ Anglican tí ń bẹ lórílẹ̀ Òwu, ẹ̀ǹlẹ́, ẹ̀kú ara fẹ́rakù tọkọtaya tó lọ. The former PPRO, Federal Republic of Nigeria, ẹ̀kú lédèkú àsẹ̀yìndè. DCP ọmọọba Olúmúyíwá Adéjọbí, ọ̀gá ọlọ́pàá, ẹkú lédè Ọládàpọ̀ tó lọ, a ò ní rírú èyí mọ́. Bàbá ẹgbẹ́ akọrin ọmọọba Ọláwádé Adérẹ̀mí Adéníyì, ẹkú lédè ẹni ire tó lọ. Madam Fọláṣadé Akínyẹlé, ìyá ẹgbẹ́ akọrin tìjọ Anglican tí ń bẹ lórílẹ̀ Òwu, ọdún àjìnà síra láṣẹ lọ́wọ́ Olúwa, ẹ ò ní rógun àkúfà. Aludùrù tìjọ Anglican ń kọ́, wọn ò jẹ́ gbàgbé ọmọọba Adéyínká Adégúnjú, ẹkú lédè ẹni ire tó lọ. Ọlọ́run ó rọ ìjọ Anglican pẹ̀lú ẹ̀yin ọmọ orílẹ̀ Òwu, Olúwa ó rọ̀ yín lójú láṣẹ lọ́wọ́ Olúwa. Ológo yín ò ní ṣáájú yín lọ mọ́ ohun, ẹ dákun ẹ sàmí ẹ̀. Ẹ̀yin ọmọ olóògbé, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ látòrí àkọ́bí tó fi dórí àbígbẹ̀yìn. Asẹ́ni lórí kò ní rí ti yín rò mọ́ láṣẹ lọ́wọ́ Olúwa. Gbogbo ibi rere táwọn òbí yín ò lè dé láyé, gbogbo ibi rere pátá lolúwa ó mú yín dé láṣẹ lọ́wọ́ Olúwa. Ọlọ́run tí dúró tọmọ òrukàn kò ní fi yín lẹ̀, ẹ sì ní rámáyé. Ibi gíga láàyè yín o, ẹ kú lédè kú àsẹ̀yìndè. Tó oyin ṣe tán, oyin ń lọnú kókó igi, ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí àgbọn olóko sani mí, bàbá tí sojú alábòsí kásá ń gbò.